Ìsìn tòní jẹ́ ìsìn tí a yà sọ́tọ̀ fún ìdúpẹ́ àwọn ọmọ.
Today's service is a service that is separated for the thanksgiving of the children.
Gẹ́gẹ́ bí èyí tí wọ́n yà sọ́tọ̀ ní gbogbo àgbáyé.
As it is set aside in worldwide,
Wọ́n ya ọjọ́ kan sọ́tọ̀ ní gbogbo àgbáyé
a day is set aside for the children
ní oṣù May tí wọ́n fi ń ṣe àyájọ́ ọjọ́ èwe.
In the month of May to celebrate the Children's Day.
A ya ọjọ́ tòní sọ́tọ̀ fún ìdúpẹ́.
Today's Sunday is set aside for Children's Thanksgiving.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Bó tiẹ̀ jẹ́ pé ọjọ́ yẹn ti kọjá sẹ́yìn, ṣùgbọ́n àwa ń ṣèdúpẹ́ lónìí.
Though the day is gone, but we are doing the Thanksgiving today.
Torí pé Ọlọ́run mú wa wà láàyè, ó sì mú wa wà láàyè.
Because God make us to be alive and at the right place.
Kí ni àwọn ọmọ jẹ́?
What is children?
Kí ni pàtàkì ọmọ?
What is the importance of a child?
Àwọn ọmọ jẹ́ ìní Olúwa
Child is the heritage of God
àti ẹ̀bùn pàtàkì látọ̀dọ̀ Ọlọ́run wá.
and the gift, a special gift from God.
Kókó ọ̀rọ̀ Ọlọ́run tòní
The topic of today's sermon
lábẹ́ ìsìn ìdúpẹ́ àwọn ọmọ tòní.
under the thanksgiving of the children.
Kókó ọ̀rọ̀ Ọlọ́run tòní lábẹ́ ìsìn ìdúpẹ́ àwọn ọmọ.
Today's message topic under children's thanksgiving
Òun ni mo pè ní adé arúgbó.
As the king of
Crown of old age.
Crown of old age.
Adé arúgbó tàbí adé ọjọ́ ogbó.
Crown of old age or crown of age.
Adé ọjọ́ ogbó.
The crown of old age.
Ẹ má gbàgbé pé ìgbà kan làwa náà wà bí àwọn ọmọ ìṣe wà.
Don't let's forget there was a time that we are like these children.
Ìgbà kan ní wọ́n bí wa tá a jẹ́ kékeré tá a mọ nǹkan kan.
There was a time that we were young and we don't know anything.
Ìgbà tó bá kókó wa bẹ̀rẹ̀ sí í dàgbà.
When it gets to time, we started growing.
Òye àwọn nǹkan díẹ̀díẹ̀ bẹ̀rẹ̀ sí í yé wa.
Started having the knowledge of so many things.
Ṣùgbọ́n ohun tí mo fẹ́ kó dá wa lójú ni pé tó bá tó àkókò kan á dàgbà.
What I want us to be sure of, there is a time that we are going to be old.
Ikú àìtọ́jọ́ ò ní ráàyè láàrin wa.
Amen.
Gbogbo wa la dàgbà la darúgbó.
Àmín Jésù.
A sì ní dàgbà àyà.
Àmín.
Èyí ń sọ nípa àwọn ọmọ àti ọjọ́ ọ̀la wọn.
This is talking about the children and their future.
Kókó ọ̀rọ̀ Ọlọ́run yẹn sọ nípa àwọn ọmọ àtọjọ́ ọ̀la wọn
The topic of this message is talking about the children and their future
àti ọjọ́ ogbó bàbá wọn.
and the old age of their father
Àti ọjọ́ ogbó bàbá wọn.
and the old age of their father.
Ọ̀pọ̀lọpọ̀ wa a kì í ro àròjinlẹ̀ nípa ọjọ́ ọ̀la àwọn ọmọ.
Most of us, we don't think deeply about the future of our children.
Àwọn ọmọ tẹ̀ ń wòye, àwọn ní ọjọ́ ọ̀la àwa gangan.
These children, they are our own future.
Nínú ìjọ, a gbọ́dọ̀ káràmásìkí ká tọ́jú àwọn ọmọ, ká kọ́ wọn nílànà Ọlọ́run, torí pé àwọn ní ọjọ́ ọ̀la ìjọ. Ìjọ tí ò bá ráyè fún ọmọ wẹ́wẹ́ ò ní ọjọ́ ọ̀la.
Even in the church, we have to be very passionate about the children because they are our future. The church that is not passionate about the children does not have a future.
Ẹ wo ìgbà tí àwọn ọmọ yẹn bẹ̀rẹ̀ sí kọrin, tí wọ́n bẹ̀rẹ̀ sí perform.
Look at when they started singing and ministering.
Nítorí pé a ti gbé nǹkan kan sínú ayé wọn, a ti fi ìlànà Ọlọ́run hàn wọ́n, ní wọ́n fi lè wúlò fọlọ́run.
Because Something is already imbibed in them. They already know the way of God. That is why they can be useful.
Ọjọ́ ọ̀la àwọn ọmọ.
The future of the children.
Ọjọ́ ọ̀la àwọn ọmọ wa
The future of our child.
àti ọjọ́ ogbó bàbá.
And the old age of the father.
Kí ni pàtàkì àwọn ọmọ?
What is the importance of child?
Bíbélì fi yé mi nínú ìwé Òwe.
The Bible made us to understand the book of Proverbs, where we read our lesson this morning.
Níbi tá a ti ka ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run lóòrọ̀ yìí. Bíbélì fi yé mi nínú ìwé Òwe.
Bible made us to understand.
Orí 17, ẹsẹ̀ 6.
Proverbs 17.
Ọmọ.
Proverbs 17:6.
Ọmọ, ọmọ ni adé arúgbó.
Ẹ gbọ́ gbólóhùn ẹ̀ẹ̀mejì ló pè ń bẹ̀ yẹn. Ó ní ọmọ, ọmọ
Ni adé arúgbó.
ní adé arúgbó.
Ògo àwọn sì ni bàbá wọn.
Ògo àwọn ọmọ ní bàbá wọn.
Children, children are the crown of old men. And the glory,
Adé ọjọ́ ogbó wa làwọn ọmọ jẹ́.
The crown of our old age is our children.
Bàbá wọn ó sì ní ògo àwọn ọmọ.
And the father is the glory of the children.
Nígbà tí bá tẹ̀síwájú yóò yé wa dáadáa.
When we proceed, we will understand better.
Èyí ní í ṣe pẹ̀lú ojúṣe òbí sí ọmọ.
This has to do with the responsibility of parents to the child.
Ẹ̀yin bàbá tó wà ń bí.
The fathers that are here,
Ẹ̀yin màmá tó wà ń bí.
the mothers that are here.
A ní ojúṣe pàtàkì lórí ọmọ.
We have so many important responsibility over our children.
Mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n kó lọ event center, tí wọ́n kó lọ gbogbo ibi tí wọ́n ti ń ṣàríyá.
So many children that take out.
Kìí ṣe jíjẹ mímu nìkan ní àyájọ́ ọjọ́ èwe.
It's not only eating and dining that is for Children's Day.
A ní ojúṣe pàtàkì lórí wọn.
We have so many important responsibilities over them.
Kí wọ́n tó lè jẹ́ adé ògo fún ọjọ́ ogbó wa.
Before they can be crown of glory for our old age.
A ní ojúṣe pàtàkì ṣe lórí ọmọ.
We have important responsibility
Kí àwa náà tó lè jẹ́ ògo fún àwọn ọmọ yẹn lọ́jọ́ ogbó.
for us to become the glory of the children at old age.
Lórúkọ Jésù yóò sì dára fún wa.
Amen.
Nípa báwo?
How?
Nípa ẹ̀kọ́.
Through teachings.
A gbọ́dọ̀ fún ọ ní ẹ̀kọ́ tó yè kooro.
We must give them right teachings, which is education,
Ìkejì ní ìtọ́ni.
Direction.
Tẹ́ ẹ bá rí pé ọmọ fẹ́ ṣe kankan tí ọ̀rẹ́ tètè fún onítọ́ni lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n yìí ṣe báyìí báyìí ni wọ́n ṣe léyìí.
Learn to instruct your child and direct him or her whenever he's doing what is not good.
Then ìbáwí. Ìbáwí.
Discipline.
Mẹ́tẹ̀ẹ̀ta yẹn ṣe pàtàkì sà.
That three is very important.
Ojúṣe bàbá ni, ojúṣe màmá ni.
It's the responsibility of the father and of the mother.
Ọmọ tí wọ́n bá ń ṣe tí ọ̀dà tí èèyàn ń fọwọ́ pa lórí, tá a kọ, tá a fún nítọ́ni, tá a dẹ̀ bá wí, ọmọ yẹn yóò kò lè di adé ògo fún wa lọ́jọ́ ogbó.
Any child that we are pampering and we are not disciplined cannot be a crown of the old age.
Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ mi,
In proceeding of our word,
èkíní, ẹ̀kọ́ iléèwé.
The first one is education.
No, ẹ̀kọ́ ilé.
Home training.
Ẹ̀kọ́ ilé ṣe pàtàkì.
Home training is very important.
Ẹ̀kọ́ ilé ṣe pàtàkì.
The home training is very important.
Ẹ̀kọ́ ọmọ ní ẹ̀kọ́ ilé.
Make sure to teach your children about home training.
Bá a bá jí láàárọ̀, à á kí àwọn tá a jọ sùn ni.
When we wake up in the morning, you will greet everybody that will sleep at home together.
Ọmọ mi ò jí ọmọ wò yàn báyìí ni.
Some child will wake up and just be looking at you.
Ọmọ yẹn kí gbà wọn.
Doesn't know how to greet.
Hallelujah dáadáa.
Hallelujah.
Nígbà táwa sì wà kéékèèké,
When we are very young,
ayé bẹ́ẹ̀dì ò tí ì dé ńgbà yẹn.
there is no bed at that time.
Bọ̀ ya ayé bẹ́ẹ̀dì dé, àwọn bàbá yẹn kan pẹ́ẹ́dì pákó, wọ́n tẹ̀lé sórí ẹ̀.
Later bed came. They used to do plank bed and put mat.
Tí àwa bá jí ṣáájú bàbá wa, á lọ dọ̀bálẹ̀, á lọ bá wọn nídìí ibi tábàdí kan ti jí, á dọ̀bálẹ̀ fún, á kí wọn.
Then if we wake up before our parents, will go there and go and prostrate and kneel down and greet them there.
Ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn.
That is how it started.
Then àtúnṣe inú ilé.
Cleaning of the house.
Ọmọ mi bọ kódà bẹ́ẹ̀ bá fi sórí bẹ́ẹ̀dì, tẹ́ bá tẹ́ bẹ́ẹ̀dì fún, bó ṣe fi bẹ́ẹ̀dì, bó ṣe jí náà ni ó ṣe fi bẹ́ẹ̀dì lẹ̀.
Some children is the way you lay bed when they sleep, they will leave it like that when they are awake.
Débi pé yóò lè gbálẹ̀ náà lé.
That they can't even sweep the house.
Ẹ̀yin ọmọ tó ń bẹ ń bí sẹ́ ń gbọ́.
The children that are here, are you listening?
Ẹ̀yin òbí, ojúṣe yín sí àwọn ọmọ nìyẹn.
The parents, these are your responsibility to your children.
Ebi tọ́mọ mi ti jẹun tán, ibẹ̀ náà ni ó fà bọ́ọ̀lẹ̀ sí.
Children will finish eating and leave the plate there.
Kò mọ̀ pé èèyàn gbá bọ́ kúrò ní.
Doesn't know how to take the plate back to the kitchen.
Èèyàn palẹ̀ abọ́ mọ́, kò mọ̀ nípa ẹ̀.
They don't know how to clean the plate.
Ọmọ mi ò mọ oúnjẹ sè rárá.
Some child did not even know how to cook at all.
Hallelujah dáadáa.
Hallelujah.
Ìyẹn jẹ́ ẹ̀kọ́ lé ṣe pàtàkì.
That is the home training.
Èèyàn á bọ̀wọ̀ fún àgbàlagbà ni.
You adore the elders in proceeding.
Ní ìtẹ̀síwájú. Ẹ̀kọ́ ìwé.
Education.
Ẹ̀kọ́ ìwé yẹn lẹ́yìn òbí gbájúmọ́ jù lónìí.
Is that education that most parents focus on?
Òbí mi ò sì kà á kún.
Some parents do not even see it as anything.
Àwọn ẹ̀kọ́ kan wà tó jẹ́ pé kì í ṣe tíṣà iléèwé ní ọba ikọ̀ ọmọ ní.
There are some teaching that is not the teacher in the school that will teach the children.
Olóyìnbó ní charity begin at home. Ó ní ilé la ti kẹ́ṣọ̀ọ́ ròde.
Ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde.
Ilé ni ẹ ti bẹ̀rẹ̀. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé àwọn tíṣà iléèwé lẹ́rù pé wọ́n bá yín kọ́ ọmọ.
Start from the home.
Ẹ̀yin lẹ́kọ̀ọ́ ọmọ yín láti ilé.
Most things that some people have left it to the teacher, but it is the parent that will do most of it.
Ẹ wà á fún un lẹ́kọ̀ọ́ ìwé.
You give him education.
Ọmọ tí ò tí ì mọ̀rọ̀ sọ.
A child that does not know how to speak yet.
Ọmọ tí ò tí ì mọ nǹkan kan.
A child that does not know anything yet.
Wọ́n mọ̀ pé ẹ ti gbé ọ lọ sí iléèwé sí i.
You've already taken them to school.
Wọ́n ti gbé ọ lọ sí daycare.
You take them to crèche.
Àti daycare.
From crèche, they start school.
Wọ́n á bẹ́ wọ́n bẹ̀rẹ̀ iléèwé nìyẹn. Ẹ wá lọ́mọ ọmọ bí wọ́n ṣe kíyàn.
You now say child does not know how to greet.
Ẹ wá lọ́mọ ọmọ kankan ṣe.
Say doesn't know how to do anything.
Àwọn ojúṣe kan wà kì í ṣolùkọ́ ní ọba ń ṣe.
Some responsibility is for the parent and not for the teacher.
Òbí ni ó kọ́ ọmọ rẹ̀.
It's the parent that will teach the child so that will be useful for him or her at the day.
Kó lè bá wúlò fún ní ọjọ́ ọ̀la. Ọmọ téèyàn bá kọ́ yóò wúlò fún ọjọ́ ọ̀la.
A child that is trained will be very useful for our future.
Á wúlò fún ara rẹ̀.
Will be useful for himself.
Á wúlò fún òbí rẹ̀.
Will be useful for the parents.
Á wúlò fún Ọlọ́run.
Will be useful for God.
Á wúlò fún orílẹ̀-èdè àgbáyé.
It will be useful for the country, for the world.
Yóò dára fún wa lórúkọ Jésù. Ní ìtẹ̀síwájú torí àkókò wa, yóò dára fún wa o.
Amen. In proceeding, Amen.
Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
The teaching of the word of God.
Mẹ́tẹ̀ẹ̀ta yẹn ṣe pàtàkì sà.
Those three is very important.
Ọmọ tẹ́ ẹ bá fi ọ̀rọ̀ Ọlọ́run kọ́,
It's the child that you have trained with the word of God, that you have trained in the way of the Lord.
tẹ́ ẹ kọ́ ní ìlànà Ọlọ́run, ó dá mi lójú wípé irú ọmọ bẹ́ẹ̀ ìgbàgbọ́ rẹ̀ ó dúró nínú Ọlọ́run.
So sure that that child is faith to be very strong in God.
Nígbà tí àwọn ìjì ìpèníjà bá farahàn,
When there is storms and tribulations, that child will stand firm in God.
irú ọmọ bẹ́ẹ̀ yóò dúró tì ní níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni yóò sì lè borí.
And that's how you will be able to overcome.
Gẹ́gẹ́ bí ẹ̀rí tí màmá yẹn jẹ́lẹ̀.
As the testimony that our mother shared the other time, it's because the word of God is known to them.
Torí pé òye ọ̀rọ̀ Ọlọ́run yé wọn ni. Àwọn bàbá màmá ti ṣiṣẹ́ lórí wọn.
The mother and the father have worked on them.
Wọ́n kọ́ wọn ní ìlànà Ọlọ́run.
They have teach them the way of the Lord.
Wọ́n mọ irú orin tí wọ́n lè kọ.
They know the song that they are supposed to be singing.
Dípò ká máa sọ pé sòótìrì báyé ṣe ń jẹ mí níyà.
Instead of singing the song of sorrow.
Sòótìrì báyé ṣe pọ́n mi lójú.
And saying, see how they are.
Kò sí ayé tí pẹ́ nìkan lójú gbà mí.
There is nobody that is afflicting anyone.
Àìlẹ́kọ̀ọ́ máa ń fìyà jẹ ọmọ ni.
It's the lack of the word of the Lord.
Òbí ò ní lè yangàn lórí ọmọ tí ọ̀kọ́.
Some parents will not be able to proud over their child.
Báwo ló ṣe fẹ́ jẹ́ adé ní ọjọ́ ogbó?
How do they now want to be the crown of the old age?
Adé làwọn ọmọ yẹn jẹ́ fún wa lórí wa lọ́jọ́ ogbó.
The children are the crown of our head at old age.
Nígbà tá a lè sáré káàkiri mọ́.
When we cannot run helter skelter again.
Nígbà tá a lè ṣe wàhálà mọ́.
When we cannot do hard labor again.
A ti ṣiṣẹ́ lórí àwọn ọmọ yìí lóòótọ́.
We have worked over them.
Àwọn ọmọ yẹn ni ó máa tọ́jú wa nígbà tá a bá dàgbà.
And they are the one that will be taking care of us at old age.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Ní ìtẹ̀síwájú,
Moving forward,
èyí yóò yọrí sí ọgbọ́n
this results to wisdom.
nítorí ọlọ́gbọ́n ọmọ ni ó jẹ́ adé ògo ní ọjọ́ ogbó bàbá.
Because a wise child is going to be a crown of glory at the old age.
Ọmọ tó bá lẹ́kọ̀ọ́ ó máa ń lọ́gbọ́n.
Any child that knows the word of that has the word of God is always very wise.
Lórúkọ Jésù yóò dára fún wa.
Amen.
Àwọn ọmọ kan ní àdúgbò tí mò ń gbé mọ àwọn òbí wọn kún wọn.
Some children in my area, their parents trained them very well.
Jésù á ràn wá lọ́wọ́.
Amen.
Mọ́mí ò sì lé mọ́ tajà fọmọ kan, mo bá ṣe owó san fún un.
Mommy was not at home and daddy mistakenly do some transaction.
Ọmọ yẹn rìn lọ́jọ́ àwọn èèyàn wọ́n padà wá fún mi.
The child counted the money and bring it back.
Torí pé wọ́n kọ́.
It's because there is home, they are trained him very well in the way of the Lord.
Ọmọ mi bàbá rí yín kọ́ ọmọ ẹ good morning sir.
Some child, they don't even know how to give, they will just say good morning, sir.
Bọ́mọ mi ó ṣe máa wo ètí ètè yìí lórí mọ́lẹ̀.
Some will be staring at you till they step on you.
Ọmọ téèyàn bá kọ́ ní máa ń gbọ́n.
It's a child that we train that is always very fervent.
Ọgbọ́n ní jẹ́ kọ́ ọmọ jẹ́ adé ògo fún bàbá.
It's the wisdom that makes them become the glory to the father at old age.
Lọ́jọ́ ogbó. Lórúkọ Jésù ló dára fún wa.
Amen.
Ọmọ tí ó bá lẹ́kọ̀ọ́ ò lè gbọ́n.
A child that does not have training cannot be wise, cannot have wisdom.
Ẹ má gbàgbé nígbà tá a bá kọ́ ọmọ pẹ̀lú tá a bá kọ́ ọmọ tá a fún un nítọ́ni tá a bá bọ́mọ wí pẹ̀lú ọwọ́ tó le nígbà yẹn wọ́n máa ń wò pé bàbá burú.
When we train them, when we instruct them, when we discipline them with hard hand, that time they'll be thinking that the father is wicked.
Ẹ̀kọ́ tó kọ́ pẹ̀lú líle yẹn wọ́n máa jẹ́ kí ọmọ yẹn kó gbọ́n.
It's that training that is being trained hardly. It will make the child to be very wise, they have wisdom.
Ẹ̀ẹ́dẹ̀ tó fi ìfẹ́ hàn án.
And you will show the child love also.
Ṣùgbọ́n ọmọ mi tí bàbá bá ń bá wí ìyá fà á mọ́ra.
Some child, if the father is rebuking it, the mother will be dragging her closer.
Ọjọ́ ọ̀la ọmọ ẹ má jẹ́ ká bàjẹ́. Ẹ jẹ́ gbìyànjú láti tọ́jú ọ̀la wọn sí.
Don't let us spoil our child. Let's try to amend their future.
Kí ni òwe wí? Ẹ bá mi ka òwe chapter 13 verse 1.
What does the book of Proverbs 13 verse 1.
Ọlọ́gbọ́n ọmọ gba ẹ̀kọ́ bàbá rẹ̀,
Ọlọ́gbọ́n ọmọ. Ọlọ́gbọ́n ọmọ ní máa ń gba ẹ̀kọ́ bàbá.
ṣùgbọ́n ẹlẹ́gàn kò gba ìbáwí.
Ẹlẹ́gàn ọmọ tí ó jẹ́ pé yóò dẹni yẹ̀yẹ́ lọ́la tí ò lè dádé ògo fún bàbá ẹ̀ kò lè gbẹ̀kọ́.
A child that will be a disgrace to the father will not take home training.
Òwe 3 19 to 22.
Proverbs chapter 3 verse 9 to 22.
19 to 22.
19 to 22. Proverbs 3 chapter.
Ọgbọ́n Olúwa ni ní fi ìdí ayé.
Ẹ farabalẹ̀ ká màmá.
Ọgbọ́n ni Olúwa ń fi ìdí ayé sọlẹ̀.
Ẹ. Ọgbọ́n ni Olúwa fi fìdí ayé sọlẹ̀.
Okay. Òye ni ó sì fi pèsè àwọn
Ẹ gbọ́ sà, òye ló fi pèsè àwọn ọ̀run. Ọlọ́run fúnra rẹ̀ ọgbọ́n ló fi fìdí ayé kalẹ̀.
The Lord founded the world himself with wisdom.
Ó gbé ó gbé ilẹ̀ kalẹ̀ lórí omi.
The earth is founded over the sea through wisdom.
Nípa ọgbọ́n ilẹ̀ ò sì gbé omi mì.
And the land could not swallow water.
Ó ta sánmọ̀ bí ẹni ta aṣọ.
And he also made sure the moon, the sky as his own wisdom.
Nípa òye tó jinlẹ̀. Ẹ má gbàgbé pé mo sọ fún yín pé àwọn ọmọ yìí jẹ́ ìní Olúwa.
Don't let us forget that these children are the heritage of God.
Ọlọ́run tó rán wọn wá sáyé.
God has sent them to this world.
Ó ti ṣètò ọgbọ́n àti òye sínú ayé wọn.
He has already prepared wisdom in their life.
Ṣùgbọ́n ojúṣe àwa òbí
But what happens to we parents is to train them.
láti tọ́ wọn. Yes, ẹ tẹ̀síwájú wà nípa ọgbọ́n.
Nípa ìmọ̀ rẹ̀ ni ibú fi ya sókè,
Nípa ìmọ̀ rẹ̀ ibúya lókè.
tí àwọn sánmọ̀ sì ṣe ìrì rẹ̀ sílẹ̀.
Tí àwọsánmọ̀ sì ń sẹ ìrì sílẹ̀.
Ọmọ mi.
Ẹ bá mi dúró díẹ̀. Olúwa yóò ràn wá lọ́wọ́.
Amen.
Ìyẹn ni pé nípa ọgbọ́n, nípa òye, Ọlọ́run ya ibú lókè.
By his knowledge, God separated the cloud.
Omi wà nísàlẹ̀.
God broke up the cloud and down the dew.
Omi wà lábẹ́ sánmà lókè. Nígbà tí gbogbo ẹ̀ bá le, tó bá di ìgbà ẹ̀rùn, tóoru bá mú, ìrì á máa sẹ̀.
When there is dry season, there will be dew.
Nínú ẹ̀ lòjò tí ń rọ̀.
That's when rain comes.
Tẹ́ ẹ bá fún àwọn ọmọ yìí, ẹ̀kọ́ tẹ́ ẹ bá fún wọn lọ́ máa sọ tí wọ́n dà lọ́la.
Is the training that you give this child. Is the training that you give the child. It is what will make them to become what they will become tomorrow.
Níbo lẹ dé, màmá? Níbo lẹ dé mà?
21.
21.
Yes.
Ọmọ mi, má ṣe jẹ́ kí wọ́n lọ kúrò lójú rẹ.
Yes.
Pa ọgbọ́n mọ́ tí ó yè àti ìmọ̀ òye mọ́.
Ó ní pa ọgbọ́n, ó ní má jẹ́ kọ́gbọ́n lọ kúrò lójú rẹ. Pa ọgbọ́n mọ́ àti ìmọ̀ òye kó o lè mọ̀ ọ́. Yes.
Bẹ́ẹ̀ ni wọ́n ó máa jẹ́ iyè sí ọkàn rẹ àti oore ọ̀fẹ́ sí ọrùn rẹ.
Wọ́n jẹ́ ìyè sí ọkàn rẹ. Ntọ́ ọmọ mi tó jẹ́ ó kúkú òjijì kò lọ́gbọ́n.
Some child die untimely because of lack of wisdom.
Ọmọ wa ò ní bá wọn kúkú
Our child will not die untimely in Jesus' name.
Màmá, ojúṣe rèé, bàbá, ojúṣe rèé. Tí ọmọ bá máa jẹ́ adé fún ọjọ́ ogbó wa, a gbọ́dọ̀ kọ́ wọn.
If a child will be a crown to our old age, we must train them.
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Amen.
Ògo àwọn bàbá.
The glory of the Father.
Ẹ padà sí ẹsẹ̀ kẹjọ, ibi tí 17 tẹ̀ ń kalẹ̀ kan. Ibi tí mo ti dúró nìyẹn. Yes.
Chapter 17, verse 8.
Ọ̀rọ̀ dáradára àbí ẹ̀rọ náà ọ̀rọ̀ dáradára kò yẹ fún aṣiwèrè.
No, ẹ lọ sí 8 ní kẹ́ ẹ lọ torí àkókò.
Òkúta iyebíye jẹ́ ẹ̀bùn ní ojú ẹni tí ó ní.
Ẹ gbọ́, òkúta iyebíye ó jẹ́ ẹ̀bùn lójú ẹni tó ní.
Níbikíbi tí ó yí sí, a sì ṣe rere.
Òkúta jẹ́ iyebíye.
A precious stone
Ó jẹ́ ẹ̀bùn iyebíye lójú àwọn tó ní.
is
Níbikíbi tó bá yí sí, á sì ṣe rere.
Wherever he turned it to, it will prosper.
Ìyẹn ni pé tẹ́ ẹ bá kó àwọn ọmọ yẹn, gbogbo ibi tẹ́ ẹ darí wọn sí, ibi tẹ́ ẹ tọ́ wọn sí, gbogbo bẹ́ẹ̀ ṣe kọ́ wọn ní ọ̀rọ̀ Ọlọ́run, ní ẹ̀kọ́ ìwé, ẹ̀kọ́ ilé, gbogbo tẹ́ ẹ kọ́ wọn.
If you train that children, when you guide them, when you direct them in the word of God, education, home training,
Ó ní ó dàbí òkúta tá à ń yí.
It's like a precious stone that we are turning.
Ibikíbi tó bá yí sí yẹn, lè gbọ́ tẹ́ ń sọ yóò wà dà iyebíye.
Wherever it turns to, if they can yield to it to prosper.
Báwo ni ó ṣe jẹ́ ọjọ́, báwo ló ṣe máa jẹ́ ògo?
How will it be the crown of old age for the crown of old age?
Ọmọ téèyàn kọ́ lèèyàn yangàn lórí ẹ̀.
Is a child that you train very well that you can boast of.
Ọmọ yín náà, Ọmọ ó dé nígbà tí bàbá ò lè ṣe wàhálà mọ́.
The child will come when the father cannot do anything again.
Àwọn nǹkan tí ayé lérò pé ò lè ṣe é ṣe nínú ayé bàbá.
The things that the life thought can that they thought cannot be done in the father's life, and the child will be doing it with easiness, without stealing, without doing hanky panky.
Ọmọ máa ṣe pẹ̀lú ìrọ̀rùn fún bàbá. Láì mọ́kànmọ́kàn, láì jalè. Torí pé a ti fún un ní òkèlè ọgbọ́n.
Because we have given him wisdom.
A ti nù ní òkèlè ìmọ̀.
We have imbibed them with wisdom.
Ọgbọ́n ọgbọ́n, ó ní ọgbọ́n, ó sì ní òye.
They have wisdom and knowledge.
Ìyẹn ni pé á di àmúyangàn fóbi ẹ̀.
The parent will be so proud of the child.
Ẹ dákun sà, ọmọ tí ò bá ṣe dáadáa, sóbì lè sọ fọ́mọ òun nìyẹn?
Can any parent be proud of a child that is not doing well?
Bàbá náà wà jókòó.
The father too will now sit
A máa rí ògo tó wà nínú ayé ọmọ yẹn.
and be seeing the glory in the life of the children.
Ọmọ yẹn á máa fi ògo yẹn dára lójú ẹ̀mí ẹ̀.
The children will be doing good with the glory.
So bàbá yẹn náà wọ́n máa sọ pé, "Ah, ọ̀kadìlá ọmọ mi."
The father too will be boasting that this is my child.
Gbogbo àwọn tó rí wọ́n rí ògo Ọlọ́run nínú ayé ọmọ yẹn.
All those that see the child will see the glory of God.
Nítorí pé bẹ́ẹ̀ ni ó rí fún àwọn ọmọ yín.
Amen.
Ẹ ní dààmú.
Amen.
Èyí ni ọ̀rọ̀ tá a fi rán mi sí wa lóòrọ̀ yìí.
This is the message that he sent to you this morning.
Ẹ jẹ́ ká ṣiṣẹ́ lórí rẹ̀.
Let's work on it.
Kí ni àwọn ọmọ yìí jẹ́?
What are these children?
Adé fún ọjọ́ ogbó.
They are crown of our old age.
Adé ni wọ́n jẹ́ fún ọjọ́ ogbó.
The crown of the old age.
Èṣù ní sí wọn dànù lórí wọn.
Amen.
Kí ni bàbá jẹ́ fún àwọn ọmọ ẹ̀?
What does the father means to the children?
Ògo ni àwọn ọmọ, ògo ni bàbá jẹ́ fún àwọn ọmọ.
The father is the glory of the children.
Màá náà máa fọwọ́ sọ àpé, "This is my father."
Wọ́n máa sọ pé bàbá mi leléyìí.
Jésù á ràn wá lọ́wọ́.
Amen.
Àdúrà wa yóò gbà.
Amen.
Nígbà tó ọmọ mi kan jẹ́rìí bíbá yìí lọ́jọ́ yẹn.
When the child was sharing testimony.
Bí Olúwa ti ń bẹ, ayé òní ti paṣẹ rí mú ọ. Ó lóun dúpẹ́ pé bàbá àwọn tọ̀ òun.
Amen.
Òun náà sì gbẹ́kọ̀ọ́. Ẹ̀yin ọmọ, ẹ jọ̀ọ́. Ọmọ ní gbogbo wa.
Children, please, we are all children.
Bàbá mi ti kú sí. Kí bàbá mi ó tó kú, wọ́n sì bá mi sọ̀rọ̀.
Our father's father is late now,
Àwa sì gbọ́rọ̀ sí wọn lẹ́nu.
and we are listening to them then.
Hallelujah dáadáa. Bí mo ṣe wà yìí, Tí mo jẹ́ àlùfáà níwájú yín nínú ìjọ yìí, èmi náà tún ní àwọn tó jù mí lọ tí ìsàn tí ó sì mí lọ́nà.
As I am, as a pastor in I see how people that are older than me that will not mislead me, that I'm listening to.
Ṣé ẹ bá ti gbọ́n
If you are wise, if you are too wise and you feel some other people are not wise, the person is foolish.
bàbá òmùgọ̀ Ọlọ́run ayérayé gba ọpẹ́ wa.
Amen.
Atóbijọba ńlá gba ìyìn wa.
Amen.
Ntòkù máa fi gbàdúrà fún ọmọ ni. Torí Jésù mọ importance of the children.
Kristi mọ pàtàkì àwọn èwe.
Jésù fẹ́ràn àwọn èwe gan.
God loved the children and he knows the importance of the children.
Ó sì mọ pàtàkì wọn. Nígbà tí àwọn èèyàn tí wọ́n gbé àwọn ọmọ wá, ó ní àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ bá wọn, ẹ má sùn wọ́n dá, ẹ má sùn wọ́n.
He said, "Let the children come to my house.
Jésù ní ẹ má ṣe bá wọn wí.
Do not rebuke them because they are the kingdom of God."
Ó nítorí tirú wọn ní ìjọba Ọlọ́run. Ayérayé nínú ọ̀run gba ọpẹ́ wa.
Amen.
Mo jí iṣẹ́ Ọlọ́run darapọ̀ mọ́ ọ̀rọ̀ yìí.
Amen.
Bàbá bàbá níbi tá a kù sí, Ọlọ́run kọ́kọ́ wa máa ṣe.
Amen.
Lórí ọmọ wa àní jẹ̀bi.
Àmín.
Màmá lórí ọmọ ẹ̀ ní jẹ̀bi.
Àmín.
Ohun tí Ọlọ́run ní wọ́n jẹ́ fún wa lọ́jọ́ ogbó lórúkọ Jésù Ìgbàlà. Orí ọ̀fẹ́ tá a fi tọ́ wọn tí wọ́n fi jẹ́ adé fún ọjọ́ ogbó, ọ̀run yọ̀ǹda fún wa.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Bẹ́ẹ̀ lolúwa wí.
Àmín.
Kò yí padà o.
Àmín.
Ìdúpẹ́ ọjọ́ òní kò ní já sí mọ́.
Àmín Jésù.
Nígbà tá a ṣe ìtọ́dún tó ń bọ̀, a ó pọ̀ jù báyìí lọ.
Àmín.
Nǹkan kánú ọmọ yẹn ò ní yọ sọnù.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Àmín.
Àmín ní orúkọ Jésù.